Kí yín o, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí ń gbogbo bí ẹ bá ti ń gbọ́ wa. Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tí àlàwọn èèyàn ń pè mí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Ayogen Media, níbi tí ẹ ti ń gbọ́ ìròyìn, tí ẹ ti ń gbọ́ àwọn ètò lọ́lọ́kanjọ̀kan tí ó ṣe yín láǹfààní, tí ó sì jẹ́ kí etí yín kọ́là, tí ò ní jẹ́ kí etí yín ó di fáwọn tí ń lọ, àwọn ọ̀rọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó ń lọ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo ìlú káàkiri àgbàlá ayé lẹ́ orí ìkànnì wa, látòrí ìkànnì wa Ayogen Media. Táíwò Dáramọ́lá ló kọ mi lẹ́ẹ̀kan sí. Mo kí yín lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá wa. A kú oṣù tuntun o, oṣù ayọ̀ ni ó jẹ́. Àánú Ọlọ́run ọba mi yóò mọ̀ bá gbogbo alágbára láwùrà bí. Ọ̀dà ẹja jọ pẹ̀kẹ́lu gbogbo àwọn ọ̀rọ̀ tí ń lọ ní orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ nílùú Nàìjíríà tá a wà yìí. Ẹja jọ pẹ̀kẹ́lu, kẹjá jọ fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ má gbàgbé pé tẹ́ ẹ bá fẹ́ ìròyìn tó pójúlówó àti àwọn ètò tó lárinrin tó dáa, ẹ gbìyànjú ẹ máa follow wa, ẹ like ẹ gbìyànjú ẹ bá wa share rẹ̀, kẹ́ ẹ sì gbìyànjú abala àríwísí wa, ẹ comment, ẹ já mọ̀ tí ń bẹ lọ́kàn tí èrò tí àtèrò tiwa tá a bá papọ̀, ó dá mi lójú pé a rí nǹkan mú jáde ńbẹ̀. Ẹ kú dédé wòye lẹ́ẹ̀kan sí. Ó yẹ jájọ tẹnubọ̀ ọ̀rọ̀ yìí. Yóò bá bọ̀ wọ́n ní a kì í bínú orí títí ká wá sífìlà ká e dé dodo. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n sọ fún yín tọ́báyà. Bẹ́ẹ̀ ni Yorùbá náà ló tún sọ pé àìlé adẹ́tẹ̀ ẹ̀wọ̀gbẹ́ tán ká wá mówó rẹ̀ ká fi tọ́jú ìgboro, ká máa fi túlù ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n sọ fún yín ẹni tó sọ bẹ́ẹ̀ ńgbà bá débẹ̀. Ọ̀rọ̀ ìdìbò yìí, 2027 tá à ń pariwo, tá à ń wò lọ́ọ̀kan yìí nínú ẹgbẹ́ APC, nínú ẹgbẹ́ APC, ẹ jẹ́ á gbìyànjú kẹ́ ẹ jẹ́ á ṣe dáadáa kẹ́gbẹ́ yìí ọmọ fọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n sọ fún yín ńgbọ̀ báyà. Bẹ́ẹ̀ ni Yorùbá náà ló túbọ̀ wọ́n ní béwu bá lọ, béwu bá bọ̀, ewu àtún parapọ̀ dúró síbì kan ni. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ó tún sọ fún yín lọ́nà náà. Omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù, omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ẹ jẹ́ ká múra, ẹ já gbìyànjú kẹ́ ẹ já dà wọ́n dé tí ń bọ̀ yìí, nítorí pé n tó gbé àgbàlagbà tó jìn kòtò, ó ń kọ́ ara yòókù, ó ń kọ́ wọn lọ́gbọ́n ni. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n sọ fún yín bí ó bá débẹ̀. Ogunlógún kìrìjì kìí ṣètò tọ́mọ ogún ọdún lè pa, àti pé bógun bá bẹ́lẹ̀ ọ̀dọ́ tó pé bógun bá bẹ́lẹ̀ ọ̀dọ̀ ìyá àgbà lòun ó sá lọ. Ẹni ó lọ bèrè lọ́wọ́ ìyá àgbà ntójú rẹ̀ rí lójú ogun abẹ́lé tó kọjá. Ẹjá jọ tẹ́tí kẹ́ ẹjá gbọ́ òkodoro ọ̀rọ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ tó ń lọ láàárọ̀ tèní. Ṣé mo bá yín dáadáa lẹ́ẹ̀kan sí i? Táíwò Dáramọ́lá ló kọ mi. Ó yẹ ẹjá jọ tẹnubọ̀. A kì í bínú orí ká dé fìlà, ká ṣí fìlà, ká dé dòdò. Bẹ́ẹ̀ ni, àti pé a ní bínú orí títí títí ká wá pé eégún jọ bí ẹ̀ kì í sọmọ ilé ọlọ́jẹ̀. Ìbínú ńlá sán ni. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ Amẹ́ríkà, tí ó pé ọ̀rọ̀ tí Donald Trump tó ń jẹ́ olórí ilẹ̀ Amẹ́ríkà tó sọ lọ́jọ́ kìíní tó wọlé fún sáà kejì rẹ̀, tó sọ pé gbogbo àwọn àrè tí ń bẹ nílùú Amẹ́ríkà, àbí gbogbo ẹni tó bá jẹ́ pé ó gbóyún wọ ìlú Amẹ́ríkà, àbí tó gbé ọmọ ẹ̀ tó jẹ́ pé wọ́n wọ ìlú Amẹ́ríkà tí wọ́n wá bímọ, tí wọ́n wá ń pé ẹ àwọn ọmọ àwọn ti di adégbálẹ̀, ẹ̀gbọ́n àwọn ti bí wọn sí ìlú Amẹ́ríkà o, wọ́n ti di adégbálẹ̀, tó wá pé gbogbo wọn pátá ń lòun ò wọ́gilé, wípé kò lè rí bẹ́ẹ̀ mọ́. Ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ Amẹ́ríkà wọ́n ti wá sọ pé ọ̀rọ̀ tí Donald Trump ń sọ òun, wọ́n ní eré ní í ṣe, kò lè ṣeé ṣe, pé nítorí pé ìbí òjùbí bá a ti bẹ̀rù bẹ́ẹ̀ náà la bímọ, wípé ẹnikẹ́ni tó bá ti wà ní ilẹ̀ Amẹ́ríkà, yálà ó gbóyún wọlé ni àbó lóyún lọ́hùn-ún, tó bá ti lè wá ṣe tọ́lọ́hún bá ti ṣe, tá a gbóhùn ìyá, tá a gbóhùn ọmọ, ó ní dandan Ní kọ́mọ tí wọ́n bí ọ̀hún kò di ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní tí Donald Trump tó sọ òun nígbà tó kọ́kọ́ wọlé lọ́jọ́ kìíní tó kọ́kọ́ wọlé fún sáà kejì, ó ní ẹ fílẹ̀, àfihàn tẹ́gùn fi sọ ni, àti pé erémọdé ni, ẹ pé ó kú òǹdí ìdò, wípé n tó sọ òun kò lè fẹsẹ̀ múlẹ̀. Àjọ ilé ẹjọ́ tó ga jù ní ilẹ̀ Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀. A kì í gba tọwọ́ adẹ́tẹ̀ tán ká gbóhùn ìní adẹ́tẹ̀, ká lè wọ̀gbẹ́, ká wá máa fi tó ní tá a gbà lọ́wọ́ rẹ̀, ká wá máa fi túlù ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn àjọ tí ń rí sí ìgbòkègbodò gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ lókè òkun ni wọ́n sọ pé gbogbo àwọn ọmọ tí ń bẹ ní South Africa, táwọn ìlú àwọn ọmọ ilẹ̀ wa Nàìjíríà tí ń bẹ ní South Africa, táwọn ìlú South Africa tí wọ́n lé, tí wọ́n ní ẹ̀ mọ́ lọ lé yín, ipe àìbóníṣù wà débi ẹ̀gbọ́dọ̀, ipe ìtẹ́ ìṣe náà tó ń lu wa, ẹ wá mọ́ lọ. Ó ní gbogbo ó láwọn ò bínú o, àwọn ò pé kí wọ́n mọ̀ lé wọn o, torí pé ó ń lù ú lónìlú, àmọ́ a kì í wá gba gbogbo nǹkan ọwọ́ ẹni tán, ọwọ́ adẹ́tẹ̀ tán, ká wá máa fi tá a gbà lọ́wọ́ rẹ̀ ká máa fi túlù ṣe. Ó ní gbogbo ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn pátá làwọn ó gbà padà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti balẹ̀ bìbà sórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, 30 ọjọ́ oṣù tó kọjá yìí ń làwọn ọmọ South Africa fáwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn àrè tí ń bẹ ń lù wọn pé ó yá, ó tó gẹ́, ẹ wá máa lọ, ẹ fìlú wálẹ̀ fún wa, tí wọ́n sì ti fi ilẹ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti balẹ̀ sílẹ̀ ìlú Nàìjíríà yìí. Ń lé àjọ tí ó ń rí sí ìgbòkègbodò àwọn ọmọ Nàìjíríà ní òkè òkun ni wọ́n á sọ pé ẹ̀yin ẹ má wọ́rí o, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ń tẹ́ ẹ ní lọ́hùn-ún, dúkìá tẹ́ ẹ ní àti gbogbo àwọn okòwò yín là á ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ìdíyelé rẹ̀, tá a sì gba gbogbo ẹ̀ padà fún yín pátápátá. Àti pé bẹ́ẹ̀ tútù wá dé sílẹ̀ Nàìjíríà yìí, àní fi yín lẹ̀, àní dá yín dá, bẹ́ẹ̀ ti jẹ, bẹ́ẹ̀ ti mu, bẹ́ẹ̀ ti ríṣẹ́ àti ń tẹ́ mọ̀ lò, ìjọba ó gbìyànjú tí wọ́n sì wá gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà tí wọ́n ò fi ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ò fi ṣeré. A dúpẹ́, ẹ ṣeun. Ìdìbò 2027 tí ń bọ̀ yìí, ẹgbẹ́ APC wọ́n ti ké gbàǹjarè, wọ́n ní tó bá ti mú àwọn olóyè ìlú tí wọ́n ń yajú lé kiri, tí wọ́n wá ń pé, tí wọ́n ń pe àwọn aráàlú pé ìpàdé wà o, ìpàdé wà o, wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọn ti dé ibi góńgó ni, wípé kọ́lọ́hún mọ̀jẹ̀ lù ó dàrú ni. Wọ́n wá ní ẹgbẹ́ APC, ẹgbẹ́ APC, ẹgbẹ́ APC, wọ́n ní ẹ fúnra o, ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ọ̀rọ̀ tẹ̀sí ń fà lẹ́sẹ̀ yìí, àfàìmọ̀ kọ́rọ̀ yìí kó mọ̀ tún lé ká, àfàìmọ̀ kó mọ̀ tẹ́gbẹ́ ká o, ẹjá tètè wá wọ̀rọ̀kọ̀ kẹjá fi ṣàdá, ẹgbẹ́ ti táyé fún táyé, kẹ́ ẹgbẹ́ tòjó fòjó, kẹ́ ẹgbẹ́ tàìná, kẹ́ ẹgbẹ́ fún tàìná, ẹ jẹ́ kó dùn, nítorí pé gbígboro ò dùn bí ìgbẹ́ ń lórí o. Ó lábọ̀ ọ̀rọ̀ là á sọ fọmọlúàbí, ló bá sọ fún wọn pé ẹjá fúnra o. Bẹ́ẹ̀ ni ogun lógun kírìjí kì í ṣètàn tọmọ 20 ọdún lè pa, àti pọ́mọ kékeré tó ní pé bógun bá bẹ́ẹ̀lẹ̀ tán ọ̀dọ̀ ìyá àgbà lòun ó sá lọ. Ó ní ẹni ó lọ bèrè lọ́wọ́ ìyá àgbà pé ogun ọjọ́ sí tí wọ́n jà kọjá, kí lójú ìyá àgbà, kí ló rí. Bẹ́ẹ̀ ni àsáwọn ọ̀rọ̀ yìí ló wá látẹnu ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ní ń pariwo pé ẹni tí ó ṣẹlẹ̀ lógun abẹ́lé ọjọ́ sí, àwọn tó fa ogun abẹ́lé ọjọ́ sí ẹni tó ń rúgbó bọ̀ yìí o, ó tún ń rúgbó bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì ní dáa kógun abẹ́lé kó tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá pe gbogbo àwọn àgbàlagbà Nàìjíríà, àwọn lọ́balọ́ba àtàwọn olóṣèlú tí ń bẹ, ó ní ẹjá fúnra, ẹjá fúnra, àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́, ẹni tá a tó ń fà lẹ́sẹ̀ yìí, àwọn nǹkan tó fa ogun abẹ́lé lọ́jọ́ wọn àná ń ló ṣẹlẹ̀ yìí, kò sì tún ní dáa kí ogun abẹ́lé ó tún ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ó sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta nígbà tí wọ́n ń ṣe ètò kan lọ́wọ́, ló sọ fún wọn pé ẹjá wò ó, ẹjá fún ṣùṣùnùkù wò pé n tí ń ṣẹlẹ̀ yìí ó ṣeé ṣe kó fọ ogun abẹ́lé o, nítorí pé ìbẹ̀rẹ̀ ogun abẹ́lé làwọn rí, ń tọ́ parí rẹ̀ wọ́n lógun lógun ọjọ́ sí, ẹni tó bá jàjàyè ń ló lè ròyìn Ọbásanjọ́, ààrẹ ilẹ̀ wa nígbà kan rí, ló wá sọ pé kí gbogbo àwọn àgbàlagbà, àwọn lọ́balọ́ba àtàwọn ìjòyè pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n ní ọpọlọ, tí wọ́n lọ́gbọ́n nu, pé kí wọ́n já jòkóó kánjá rò ó ibi ọ̀rọ̀ bá ti ń wọ́ wá tógun abẹ́lé lè gbà wọlé. Wọn ní ẹ̀já dí gbogbo ẹ̀ ní pẹrẹwu. Odò tó bá tójú ẹni kún kì í gbé ní lọ lóòótọ́, àmọ́ ẹja fúnra nítorí pé nígbà odò ó bá bínú, a máa sọ òmùwẹ̀, a máa sọ́dọ̀ lẹ́ni. Àrọwà yìí wá láti ẹnu àwọn ẹgbẹ́ NEMA. Wọ́n sọ pé àjọ tí ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní kẹ́ẹ̀já wo tara wájú, kẹ́ẹ̀já fi kọ́gbọ́n, nítorí pé ará wájú tó jìn kòtò, ọgbọ́n ló kọ́ ẹni tí ń bọ̀ lẹ́yìn. Wọ́n ní ọ̀rọ̀ ìkún omi tí ń wọlé bọ̀ yìí, wọ́n ní kí tẹ̀lẹ́gbẹ́ tolúmọ̀ tí gbogbo wa pé kẹ́ẹ̀já fúnra, kẹ́ẹ̀já rọra ṣe, nítorí pé ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Wọ́n ní kẹ́ẹ̀já fi tìlú Ghana, kẹ́ẹ̀já fi ṣàríkọ́gbọ́n ipe ìlú Ghana lọ́hùn-ún bẹ́ẹ̀ báwo ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, omi ń kó wọn lọ, bí ti ń kó wọn lẹ́rú lọ ní ń kó wọn lẹ́rù lọ, bí ti ń kọ́ ọmọ ní ń kọ́ aya, wípé àwọn ò gbàdúrà irú ìṣẹ̀lẹ̀ yìí o. Bákan náà ni àfihàn wọn, ṣùgbọ́n bá a bá ti rẹ́ni tó ṣubú wájú, ẹjá kíyèsí ní tó gbé e ṣubú. Bá a bá rẹ́ni tó ṣubú wájú, ẹjá wo ibi tó ti ṣubú. Wọ́n wá ní ẹjá fi tìlú Ghana kí ẹjá fi ṣàríkọ́gbọ́n. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípínlẹ̀ Èkó, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ń yọ wọ́n lẹ́nu. Àwọn àjọ NEMA wá sọ pé ẹjá wò dáadáa, ẹjá wò dáadáa, kẹ́ ẹjá fi tìlú Èkó náà kẹ́ ẹjá fi kọ́gbọ́n. Gbogbo àwọn ìpínlẹ̀ yòókù, wọ́n ní ẹjá fi tí ọmọ wa kẹ́ ẹjá fi mú sọ, ẹjá tètè ibi a bá mọ̀ pé omi lè gbà wọlé, wọ́n ní ẹjá di. Wọ́n tún wá sọ fún wa pé à ń dalẹ̀ sójú àgbàrá, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀, pé nítorí pé bá a bá dalẹ̀ sójú àgbàrá, a máa lọ díwájú tó sì lè fa ìkún omi. Nítorí náà wọ́n ní ẹja ṣe pẹ̀lẹ́, ẹ má jà da ilẹ̀ sójú àgbàrá. Gbogbo ohun tí ó bá fa ìkún omi, wọ́n ní ẹja yàgò fún. Bẹ́ẹ̀ ni, nítorí pé ń bọ̀ ń bọ̀ àwọn àládẹ́ẹ̀dẹ̀. Ìlú Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba mi, lágbára láwùrà bí àní pàdánù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ̀ ní sọmọnù, èmi náà ò ní sọmọnù lágbára láwùrà bí ìbànújẹ́ ò ní bá yín. Táíwò Dáramọ́lá ló kọ́ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. 16 lẹ́sìn lé wa, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ lẹ́dọ̀gùn. Ayogen Media ńlẹ̀ tí ń gbọ́ wa. Ẹ má gbàgbé, ẹ má bá wa like rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ má bá wa share rẹ̀, ẹ má follow wa, kẹ́sì tó comment. Lágbára láwùrà bí ìbànújẹ́ ò ní bá yín, kò ní bá mi. A kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ó wọ̀ mọ́ yín. Ó dàbọ̀.
Hello, welcome to Ayogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Ayogen, we innovate, we inform, and we inspire.